Thank you so, so much. May God bless you. Àwọn ọmọ yín ò ní rógun alátakò. If you still want to give Fola anything, if you still want to contribute, you can, but it's not necessary. You don't have to. Because I have a couple of projects that I'm doing for her as well, but that is not something I can discuss with you here. So, what we need for the case, we have it. We have it. We have it. Thank you so much. May God bless you. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Tẹbítẹbí, taratara, tọmọtọmọ. Thank you very much. Jen send the voice note. Sí mommy tán send 500,000 there. Thank you very much, ma. I really appreciate you. Mo wà online, so I can't really type. I don't know how to thank you. Honestly, thank you so, so much. I wasn't expecting that huge amount. Thank you very much, ma. Ẹ ṣé gan ma. Thank you. People all over the world are angry with you. People all over the world are angry with you. People all over the world cannot stand you. Nígbà tó sọ pé ènìyàn ń dó ènìyàn, ẹni yẹn dẹ̀ jáde, ó dẹ̀ send irú message báyìí sí ẹ, ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́. Ó lóun ò fẹ́ sọ̀rọ̀, ó nítorí tírú òun bá sọ̀rọ̀, ó lóun máa rest in peace. Ṣé bọ́ọ̀rẹ́ ẹ ló ń sọ̀rọ̀ ẹ̀?
Fọlá, báwo ni ọmọ mi ń kọ́? Àdúrà gbàjú bó ṣe lè lọ o. Mo tí mo rí rèé o, Instagram o, mo tí mo rí rèé o. Jọ́ǹtù Ọlọ́run bá mi bó lórí ajé, kó bá mi bẹ̀ láti mo ti sẹ́ndì kíní sí lórí ajé, kó má borúkọ mi jẹ́, kó jọ́ǹtù Ọlọ́run o. Mo dẹ̀ ṣe pé ń pé tí nǹkan bá pè mí àti ẹ̀pọ̀ rí, gbogbo ọmọ tó ń fọ kóòdì mi bí ìfikún fojú sunkún wọn o. Tí n bá tiẹ̀ wò tó wù mí rí pé à ìyàwó ọ̀rẹ́ mi wù mí rí, káyé mi bàjẹ́, kó tó mo ṣe é lẹ̀ kó di bàjẹ́ mọ́ mi lọ́wọ́ o. Bẹ́ẹ̀ mo ṣe ṣe pé fún lórí ajé o. Wọ́n tó lórí ajé bóyá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé àbùkù sọ kékeré kan, mi ì pè wọ́n gbà tán fẹ́ Lizzy o, mi ì pè o. Nígbà tí mo gbọ́ tó ń dárúkọ mi náà, mo fẹ́ sọ̀rọ̀ yẹn kí n má sọ̀rọ̀, tí má sọ̀rọ̀ nǹkan á bàjẹ́ o. Ẹjọ́ ń dúró Ọlọ́run kan fi mí lẹ̀, kán má borúkọ mi jẹ́, orúkọ bàbá mi bàjẹ́ o. Ọmọ nílùú ni mi, ọmọ eléyàn ni mi o, ọmọ Èkó lè mi o. Pé iṣẹ́ ọmọ ìlú òkè kan jọ o, wọ́n wà borúkọ mi jẹ́ o, ọ̀nà nítìjú kan jọ o.
Ṣé bí ọ̀rẹ́ Láti ló sọ̀rọ̀ yẹn? Àbọ̀rẹ́ Láti kọ́ ló sọ̀rọ̀ pé kó jọ má borúkọ òun jẹ́? Ẹ̀yin lẹ́yìn ò lórúkọ tẹ́ ti bá yára yín jẹ́ sórí cyber. Òun lórúkọ ń tòun, ọmọ eléníyàn lòun. Báwo lòun ṣe máa, ọ̀rẹ́ ìyàwó òun ṣe máa wò ó láti dó débi tí wọ́n wá gbé story fún wèrè gbajúmọ̀ tó wá ń ka bígbà tó ń ka newspaper, tó wá go viral lórí Instagram? Ṣé ẹ rántí when I was treating the case pé gbogbo ẹ̀ ni mo play? For every lies of yours, there is an evidence to back it up. Thank you very much, Mommy Fintola Solomon. Fún gbogbo irọ́ irọ́ ẹyọ kọ̀ọ̀kan tó bá ń pa, evidence wà láti cover it up pé onírọ́ ayàtọ̀ òun ni ẹ́. Wọ́n bímọ o, wọn ò bímọ o. Ah ah. Ṣé kí n tún fi hàn yín? Ọlọ́run má jẹ́ ká bá aláyé bàjẹ́ ọkùnrin. May you and your children not have an encounter with ọkùnrin ìkà, Nílé ayé. Ah, ẹ wá ń jẹun àbí? Òkè, kò burú, ẹ máa jẹ. Bóyá ẹ fẹ́ kí n ní kó ha yín lọ́fun. Ṣebí tí ò bá ń ṣe pé nìyàn jẹ́ ìkà, ṣebí Láti rè àtàwọn ọmọ ẹ̀, ṣé Láti kọ́ leléyìí ni? Ah, ah. Ẹ jọ̀ọ́, 2 minutes la fi jọ fẹ́ra wa rí. Ṣebí Láti rè kó tó di pé Elizabeth Ìkájọrìn wọlé wá. Abáwọn kọ́ leléyìí ni? Ta leléyìí kì í ṣe Láti? Ṣé léyìí ò kì í ṣe Láti ni? Ah, ah. Ó mà ga o, ó má dé wá lẹ́tìkẹ́ o, ó má dé wá kọjá rádaràda o, friend mi. Ah ah. Abẹ́lé kí náà kì í ṣe Láti, kì í dẹ̀ ṣòun o. Ọlọ́run ló mẹ́ni tó wà nínú fọ́tò yìí o. Ọlọ́run nìkan ló dẹ̀ mẹ́ni tó wà nínú fọ́tò yìí àti ẹ̀ mọ̀ gan. Kì í ṣe Láti, kì í ṣe Láti. Àwọn àbí bóyá àwọn, bóyá twins brother ẹ̀ ni. Ó lè jẹ́ twins brother ẹ̀. Eléyìí kì í ṣe Láti náà. Kì í ṣe Láti, twins brother ẹ̀ ni. Láti ní twins brother. Èmi máa máa fún yín ní update àti download lórí ìkànnì. Nígbà tẹni tó jẹ́ ọ̀rẹ́ Láti gan tó bá ń sọ pé àwọn ni wọ́n ní tìjú. Ah! Nípa kíni? Nípa ibi tó ń bá yàrá wọn jẹ́ dé. Wọn ní tìjú, wọn ní kankan. Odo Nation, ẹ mà tún ti fún mi ní stars tó pọ̀, 8,500. Mi ì tí ẹ béèrè. Ó dà pé kéèyàn má máa béèrè gan better, torí ìdí all those àwọn ìgbà tí mo bá béèrè yẹn gan ni mi ò kì í rí star. Tí mi ò bá ti béèrè báyìí, stars yà kàn máa wọlé, á kàn máa wọlé. How did I manage to get 30,000 stars yesterday? I don't know. Me, women, be very careful. Someone said, "Only this is how I'm snapping my lover to avoid story that touch nothing." Be very, very careful. Ah ah. Ta leléyìí ná? Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù o. Mo ń bọ̀. Ah, báwo ni mo ṣe lè get kíní yìí o? Jẹ́ n send ẹ via email. Ń bọ̀. Email. Jẹ́ n email ẹ̀ kí n lè gbọ́ lórí speaker tó loud. Email náà ni. Email. A máa play eléyìí náà. Àwọn big big people. Ọmọ tí ò léèyàn. Ọmọ tí ò lára, tí ò léèyàn. Ah. Eh? Àwọn big big personality. Àwọn judges, àwọn barristers. Ó ráwọn nǹkan tí stars ẹ̀ tó ń attract ni. Stars tí ẹ̀ kò attract olórí burúkú. Àwọn èèyàn ńláńlá ló ń súnmọ́. Ta ló fẹ́ súnmọ́ ẹ? Ti báyé jẹ́. Ṣé o mọ̀ pé mi ni mo wà ń bí? Láti kọ́ lélẹ̀.
Àtọ́ Ah, ó ga o. Ẹ̀mi ò gbọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́n sí i. Ó ní, "You know I love you." Mo tiẹ̀ láìpẹ́ tó sọ̀rọ̀ yẹn lóyìnbó ẹgbẹ́ yẹn tó náwó mẹ̀yẹn sí báyìí. Owó tẹ.
Mo ń bọ̀, mo máa ní láti play ibẹ̀ yẹn kó loud jẹ́ ń lọ pa AC mi because volume yẹn low. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ jọ̀ọ́, ṣé mi ni mo wà nínú voice ni? Mo ń bọ̀, ẹ jẹ́ n pa AC yìí, jẹ́ ká pa AC kán lè bá wa gbọ́ bóyá èmi ni mo wà nínú ẹ̀, torí mi ò mọ̀. Ó lè possible kò jẹ́ mi, ó lè jẹ́ mi ni mo wà nínú voice note yẹn. Ó lè jẹ́ mi ni mò ń sọ̀rọ̀, kò kí ń ṣe Láti. Láti kọ́ ló ń sọ̀rọ̀, Dorcas ló wà ń bẹ̀. Mo fẹ́ gbé sókè kẹ́ ẹ gbọ́ dáadáa. Ẹ máa gbọ́ o. Èmi ni mo wà ń bẹ̀, ó rè.
Àtọ́, ah, ó ga o. Ẹ̀mi ò gbọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́n sí i. Ó ní, "You know I love you." Mo tiẹ̀ láìpẹ́ tó sọ̀rọ̀ yẹn lóyìnbó ẹ̀ pé ẹ̀ tún náwó mẹ̀yẹn sí báyìí. Owó tẹ̀ máa ná mẹ̀yẹn ò pọ̀. Abdulateef said "I love you" to who? To Folashade Tinubu Lawal. Ṣe gbọ́n sí i? Ó ní, You know I love you." Ah, ó dẹ̀ wù mí kí n gbé yẹn sẹ́yìn rẹ̀ o. Kí ni òun lọ sẹ́yìn náà ní problem. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ṣé gbọ́? Ṣé mi ni mo wà nínú voice note? Ẹ mọrú ọkùnrin tẹ́ máa bá rò. Somebody that you know you have children with. Tí gbogbo yín tẹ́ ti jọ ya fọ́tò tẹ́ ti ṣe. Ǹjẹ́ n tiẹ̀ fọwọ́ délé náà? Eléyìí náà exhibit náà ní gbogbo ẹ̀. Ó dẹ̀ wà níbi tí wọ́n ti ń ṣẹ́ ìpè another woman. I know responsible men, responsible men torí wọn tó pé, tọpọlọ wọn tó pé, tí brain wọn tó pé. Lizzy ni ẹ má worry. Lizzy ni ẹ má fọ ó ní o. Voice yẹn máa ń dùn gan. Ó jó wèrè ọmọ àlè. Responsible men tọpọlọ wọn tó pé, torí wọn tó pé, tó bá ń gbọ́n bí tó ti ń ṣépè fún ọmọ, tó mọ̀ pé ó mọ̀ pé òun lòun ní àwọn ọmọ yẹn. Irú àwọn responsible men yẹn, wò ó. O ò lè bọ́kùnrin mi ìdánrù nǹkan tí Lizzy Anjorin ṣe yẹn, o ò lè bá dán o. Àná páànù olórí burúkú ìyà. Ṣe ní pé kínní ó máa nu obìnrin yẹn débi pé gbogbo ọmọ aráyé gan ò ní lè sọ wípé, "Ah, you should not be touching a woman." Gbogbo ọmọ aráyé gan ò ní lè sọ bẹ́ẹ̀, because ní by the time tó bá máa produce pé this is what this woman was doing, ọmọ aráyé gan ló máa ní ó yẹ kó nà pa. Ṣé ẹ mọ̀ ipò wà